Ọ̀jìnmí agbóhùnsáfẹ́fẹ́ tí ó tún jẹ́ olóyè pàtàkì nílẹ̀ Ìbàdàn, Lẹ́kan Alábí, ti dágbére fún ayé pó dìgbòóṣe lẹ́ni ọdún 86. Ìjàḿbà ọkọ̀ alágbára ṣekú pa àwọn ọlọ́pàá méjì ní ìpínlẹ̀ Kaduna. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ arábìnrin kan èyí tí ó pa ọmọ ọdún 3 tí í ṣe ọmọ ìyàwó kejì ọkọ rẹ̀. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ìlú Ìbàdàn àti ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti kan gógó báyìí pẹ̀lú bí èèkànkùgù ọ̀jìnmí agbóhùnsáfẹ́fẹ́ tí ó tún jẹ́ olóyè pàtàkì nílẹ̀ Ìbàdàn, Olóyè Lẹ́kan Alábí, bí ó ṣe ti dágbére fún ayé pó dìgbòóṣe ní ẹni ọdún 86. Ikú Olóyè Lẹ́kan Alábí ni ó jẹ́ ìfìdímúlẹ̀ láti ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn nínú àtẹ̀jáde kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Ọ̀gbẹ́ni Adéọlá Ọlọ́kọ̀. Àtẹ̀jáde ọ̀hún òun ni wọ́n fi léde ní òní tí í ṣe ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2026 wípé ẹni tí í ṣe ìkànkùgù agbóhùnsáfẹ́fẹ́ tí ó tún jẹ́ olóyè pàtàkì nílẹ̀ Ìbàdàn ọ̀hún ni ó dágbére fún ayé gbódìgbòṣe ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà tí ó ṣe àìsàn ráńpẹ́. Olóyè Alábí ni àwọn ènìyàn mọ̀ mọ́ ipa rere èyí tí ó ti kó nínú ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ àti kíkọ ìròyìn tó fi mọ́ àwọn ìdàgbàsókè lóníranran tí ó ń dé bá ilẹ̀ Ìbàdàn. Ní gbogbo àsìkò tí olóògbé ọ̀hún fi wà ní ayé ni ó fi ń ṣiṣẹ́ takuntakun ní gbogbo ẹ̀ka èyí tí ó bá ti bára rẹ̀. Ó sì tún ṣe iṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí olórí akọ̀wé ìròyìn fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì mú ìwà akọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà àìfigbákanbọ̀kan nínú àti ìjágere nínú ọ̀rọ̀ sísọ tí ó sì mú wọ ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìlànà tí ó fi ń tukọ̀ ìṣàkóso ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ àti àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn mọ̀lẹ́bí ni wọ́n wá ti jẹ́ kó di mímọ̀ wípé ètò ìsìnkú ẹni tí í ṣe olóògbé Olóyè Lẹ́kan Alábí ni wọn yóò ṣe ní ọ̀la tí í ṣe ọjọ́ Àìkú, ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2026 ní ìlànà ẹ̀sìn Islam, èyí tó jẹ́ kó di mímọ̀ pé gbogbo ìlànà tó kù tó ní ṣe pẹ̀lú ìlànà ìsìnkú àti ètò ìsìnkú ni wọn yóò máa kéde rẹ̀ láìpẹ́ nígbà táwọn mọ̀lẹ́bí bí wọ́n bá ti fẹnu kò lórí ọ̀rọ̀ náà. Olóyè Lẹ́kan Alábí ni àwọn ènìyàn mọ̀ gẹ́gẹ́ bí ògúnnágbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ìgbín ní ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Ìbàdàn. Gbogbo àwọn ọjọ́ èyí tí ó ti lò lókè èèpẹ̀ ni ó ní ṣe pẹ̀lú bí ó ṣe ṣiṣẹ́ sin ọmọnìyàn tí ó sì tún mú ìwà akọ́ṣẹ́mọṣẹ́ bọ gbogbo ojúṣe rẹ̀. Àwọn ènìyàn mọ̀ mọ́ bí ó ṣe ti mú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá bí ó ṣe ti gbéga àti bí ó ṣe mú èdè Gẹ̀ẹ́sì lọ́kùnkúndùn nínú ojúṣe rẹ̀ bí ó bá ń kọ ìròyìn ní ẹ̀ka ìròyìn. Àwọn ipa pàtàkì rẹ̀ ní ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìbára ìlú sọ̀rọ̀ tó fi mọ́ ìṣàkóso àwọn làásìgbò láàrin ìlú ni kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn, nítorí wípé olóyè kan pàtàkì ni nílẹ̀ Ìbàdàn. Àwọn ipa rere èyí tí ó ti ní ni ó ti jẹ́ kí ó ti gba àwọn àmì ẹ̀yẹ lóríṣiríṣi èyí tí ó ní ṣe pẹ̀lú ṣíṣiṣẹ́ sí ọmọnìyàn àti mímú kí ìdàgbàsókè bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, tí ó sì tún mú kí ìdàgbàsókè kí ó bá ilẹ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ni ó wáá fi Olóyè Lẹ́kan Alábí jẹ oyè kan tí í ṣe oyè Abẹ́sẹ̀ Olúbàdàn, tí í ṣe oyè kan tí ó ṣe kókó ṣe pàtàkì nílẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí Abẹ́sẹ̀ Olúbàdàn, Olóyè Lẹ́kan Alábí ni ó ṣiṣẹ́ takuntakun tí ó sì ṣiṣẹ́ sin Olúbàdàn àti àwọn ìsọmọgbé Olúbàdàn pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, ọgbọ́n àti òye èyí tí ó gúnmọ́ tí Ọlọ́run Ọba fi jíǹkí rẹ̀ pẹ̀lú bí ó ṣe ń gbé àṣà ìṣe ilẹ̀ Yorùbá ga tí ó sì jẹ́ kí ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà bí a bá ń sọ̀rọ̀ nípa dídáńtọ́ nínú sísọ èdè Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n bí ó ṣe jáde láyé yìí ni ó wá jẹ́ ohun kan tí ó ba àwọn ènìyàn lọ́kàn jẹ́, pàápàá jùlọ àwọn ènìyàn ìlú Ìbàdàn àti àwọn tí wọ́n jẹ́ èèkàn lẹ́ka ìgbéròyìn síta àti ìgbóhùnsáfẹ́fẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Kí Ọlọ́run tẹ Olóyè Lẹ́kan Alábí sí afẹ́fẹ́ rere.
Àfi kí Ọlọ́run gbà wá, ijọ́ tí ebi bá ń pa ọ̀nà kí á má wà ní ọ̀nà, ijọ́ tí ilé bá sì fẹ́ gbẹ̀jẹ̀ ká má sí nílé. Àwọn ọlọ́pàá méjì kan ni wọ́n ti gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ ní ojú òpópónà ní agbègbè kan tí wọ́n pè ní Ali Akilu ní Kawo ní ìpínlẹ̀ Kaduna. Pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 7 òwúrọ̀ ní ojú ọ̀nà kan èyí tí wọ́n pè ní ojú ọ̀nà olóbìrípo General Hasan Katsina U-turn, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìpínlẹ̀ Kaduna mọ̀ sí Water U-turn. Èyí ni ó mú kí àwọn ọkọ̀ tí ó forí sọra wọn, tí ó sì mú kí àwọn ọlọ́pàá yìí kí wọ́n gbẹ́mìí mì lójú ẹsẹ̀. Ìṣẹ̀lẹ̀ alágbára yìí ni ó ti wá mú ẹ̀mí àwọn ọlọ́pàá ọ̀hún lọ. Nígbà tí ọ̀rọ̀ yóò máa jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, DSP Mansir Hassan, ó ṣe ìfìdímúlẹ̀ ìṣẹ̀lẹ̀ láabi yìí wípé lóòótọ́ àti lódodo ni àwọn ọlọ́pàá méjèèjì yìí ni wọ́n jáde láyé lẹ́yìn ìgbà tí wọ́n wà ní ojúṣe wọn. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ alágbára yìí ni ó ṣẹlẹ̀ ní agbègbè òpópónà olóbìrípo tí wọ́n pè ní Water U-turn tó wà ní ojú ọ̀nà Ali Akilu ní Kawo ní ìpínlẹ̀ Kaduna, níbi tí ọkọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà kan níbi tí ó ti lọ rọ́lu ọkọ̀ àwọn ọlọ́pàá èyí tí wọ́n wà ní ojú òpópónà níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ èyí tí ìjọba tí ó gbéràn wọn, èyí tí ó sì mú kí àwọn ọlọ́pàá méjèèjì ọ̀hún tí wọ́n wà nínú ọkọ̀ náà kí wọ́n gbẹ́mìí mì lójú ẹsẹ̀. Níbàámu pẹ̀lú ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, CP Muhammad Rabiu, nígbà tí ó ń sọ̀rọ̀ lórúkọ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna, ó ti nawọ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí àwọn ọlọ́pàá ọ̀hún, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ni ó ti ń lọ lọ́wọ́ láti lè mọ pàtó ohun tí ó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé ẹni tó wọ ọkọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún ni ó fi ara pa yánnayànna, èyí tí wọ́n sì ti gbé lọ sí ilé ìwòsàn láti lọ́ọ́ máa gba ìtọ́jú tó péye. Ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ni kò ní ṣàì máa lọ lábẹ́lẹ̀ láti lè fi mọ kókó ohun kan èyí tí ó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ni wàá fi dá àwọn ará ìlú lójú wípé wọn ò ní fi gbákanbọ̀kan nínú iṣẹ́ ìwádìí ọ̀hún, àti pé wọn yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò yòókù láti lè rí dájú wípé àwọn ojú òpópónà ní ìpínlẹ̀ Kaduna ni ó dùn rìn fún àwọn ọlọ́kọ̀ èrò àti àwọn tó ń wọkọ̀, kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún kó bá fi lè dẹ́kun ní ìpínlẹ̀ Kaduna. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sadiat Yunusa, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó pa ọmọ ọdún 3 tí í ṣe obìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Umayat Y ní ìjọba ìbílẹ̀ Kiyama ní ìpínlẹ̀ Kwara, lórí wípé ó ní ìgbónára pẹ̀lú bí òun àti ẹni tí í ṣe ìyàwó kejì èyí tí ọkọ rẹ̀ fẹ́ bí wọ́n ṣe ti ní èdè àìyedè láàrin ara wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Òjó Adékìmí, ó sọ ọ̀rọ̀ yìí jáde wípé wọ́n ti ráwọ́ tó arábìnrin yìí lẹ́yìn ìgbà tí àwọn kan wá sí iléeṣẹ́ ọlọ́pàá láti wá fi ẹjọ́ arábìnrin ọ̀hún sùn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó gúnmọ́ láti lè rí dájú pé wọ́n ráwọ́ tó arábìnrin yìí àti láti lè mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà ìgbésẹ̀ yìí tí arábìnrin yìí gbé, tó sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó arábìnrin yìí tó sì ti mú lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Kwara láti lọ́ọ́ máa wí tẹnu rẹ̀ lórí ohun tó rí lọ́bẹ̀ tó fi gàrú ọwọ́. Adékìmí, ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ni ó sọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 25 oṣù keje ọdún 2026 tí a wà yìí, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin yìí ni ó ṣekú pa ọmọdébìnrin kan tí í ṣe ọmọ ọdún 3 tí orúkọ rẹ̀ ń jẹ́ Umayat Y lórí wípé òun àti ìyá ọmọ òun tí í ṣe ìyàwó kejì èyí tí ọkọ rẹ̀ fẹ́ ni wọ́n jọ ní gbólóhùn asọ̀, èyí tí ó sì mú kí òun fi wò wípé pípa ọmọ òun ni yóò jẹ́ kí òun lè gbẹ̀san ohun tí ọkọ rẹ̀ àti ìyàwó kejì èyí tí wọ́n ṣe fún un, èyí tó sì ti wà ní iwájú iléeṣẹ́ ọlọ́pàá báyìí tí ó ti ń wí tẹnu rẹ̀. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ló wá ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti lè rí dájú pé arábìnrin yìí ni ó fojú ba ilé ẹjọ́. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé arábìnrin ọ̀hún ni ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé.
Pé ìgbésẹ̀ tí òun gbé yìí ni òun tún gbé nítorí pé ọkọ òun ni ó ti fi òun sílẹ̀ tí ó sì lọ ń bá ìyàwó kejì, èyí tóun sì wò wípé bíbá ìyàwó kejì èyí tó lọ ń bá ìyàwó kejì ọ̀hún ni ó ti mú kí ojú ọkọ òun kó ṣí kúrò ní ara òun, tí òun sì wò wípé kí ló lè jẹ́ kí ọkọ òun padà wá bó òun ni wípé kí òun pa ọmọ ẹni tí í ṣe ìyàwó kejì ọ̀hún. Ṣùgbọ́n arábìnrin yìí ni ó ní ọmọ mẹ́ta èyí tí ó ti bí fún ọkọ rẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ọkọ òun ni ó ti dágunlá sí òun àti àwọn ọmọ mẹ́ta èyí tí òun bí fún un, èyí tí ó sì lọ lìkì mọ́ ìyàwó kejì ọ̀hún tí òun fi gba ẹ̀mí lẹ́nu ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí ìgbónára èyí tí ó ṣe òun. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ló wá jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí iṣẹ́ ìwádìí bá ti parí ni wọ́n ò taari arábìnrin ọ̀hún lọ sí ilé ẹjọ́ láti lọ gba ìdájọ́ tí ó yẹ lọ́wọ́ adájọ́ lórí ìwà èyí tí ó wù náà. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.